Bí ààrẹ ṣe ń yan àwọn olóṣèlú bíi kọmíṣánná fún àjọ elétò ìdìbò kò dáa tó, Fálànà ló sọ bẹ́ẹ̀. Àgbà amòfin ní Olóyè Fẹ́mi Fálànà ti bu ẹnu àtẹ́ lu bí ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu ṣe ń yan àwọn olóṣèlú gẹ́gẹ́ bíi kọmíṣánná fún àjọ tó ń ṣètò ìdìbò, ìyẹn Independent National Electoral Commission, INEC. Fálànà sọ̀rọ̀ yìí lásìkò tó ń dáhùn àwọn ìbéèrè kan lórí tẹlifíṣọ̀n. Ó ní àkóbá àti ìṣòro ńlá nírú ìgbésẹ̀ yìí mú bá àjọ elétò ìdìbò Nàìjíríà. Ó ní àsìkò ti tó fún àwọn tọ́rọ̀ kàn láti tètè fọwọ́sowọ́pọ̀ kí wọ́n sì rí i dájú pé wọ́n gbógun ti bí wọ́n ṣe ń yan àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú kan àti òmíì láti máa ṣàkóso ètò ìdìbò. Ó fi kún un pé àtúnṣe ti wáyé nínú ìwé òfin Nàìjíríà lórí bí àwọn ẹgbẹ́ tó bá ń ṣèjọba lọ́wọ́ ṣe máa ń rọ́ àwọn alátìlẹ́yìn àtàwọn ọmọ ẹgbẹ́ òṣèlú wọn sínú àjọ elétò ìdìbò láti ọdún 1999, tó sì jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ All Progressives Congress gan láriwo wọn pọ̀ jù nínú àwọn tí wọ́n tako ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ń gbé nígbà náà. Bí nǹkan ṣe rí látẹ̀yìnwá ló ní ó ṣokùnfà bí ìgbìmọ̀ kan èyí tí Muhammadu Wais darí ṣe dábàá pé ṣe ló yẹ kí wọ́n kọ́kọ́ máa fi ìkéde síta lórí àwọn kọmíṣánná àjọ elétò ìdìbò tí wọ́n bá fẹ́ yàn, kí wọ́n pè wọ́n fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò, kí ìgbìmọ̀ àjọ ètò ìṣàkóso ìdájọ́ sì fi orúkọ àwọn mẹ́ta tó bá pegedé jùlọ lára wọn ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin àgbà fún ìbuwọ́lù. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé ṣe làwọn alákòóso ẹgbẹ́ All Progressives Congress àti People's Democratic Party kọ̀ jálẹ̀ láti tẹ̀lé ìlànà òfin yìí. Ìwà àfojúdi sí òfin yìí ló ní ó farahàn gbangba nínú ìgbésẹ̀ àwọn 10 tí ààrẹ ṣẹ̀ṣẹ̀ yàn sípò láìpẹ́ yìí, pẹ̀lú bó ṣe jẹ́ pé mẹ́ta nínú wọn ni wọ́n jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ All Progressives Congress, tí ẹnìkan sì jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Fálànà ní àsìkò yìí gan ló yẹ kí ìgbésẹ̀ ìfarajì ti bẹ̀rẹ̀ lórí bí àjọ elétò ìdìbò yóò ṣe ṣètò ìdìbò tí kò ní ní àríyànjiyàn nínú ní ọdún 2027, nítorí òpin gbọ́dọ̀ dé bá gbogbo ìtìjú, ẹ̀gàn òun àbùkù tí ètò ìdìbò tí kò ṣeé mú yangàn èyí tó ń wáyé látẹ̀yìnwá ń mú bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ààrẹ Tinubu kò jẹ àwọn ọmọ Nàìjíríà ní gbèsè ṣíṣètò ìdìbò tí yóò jẹ́ ìtẹ̀wọ́gbà nìkan, ó tún gbọ́dọ̀ mú ìlérí rẹ̀ ṣẹ pé òun ṣetán láti fìdí ètò ìdìbò tí yóò jẹ́ ìtẹ̀wọ́gbà káàkiri àgbáyé múlẹ̀. Àgbà nínú àwọn ajàfẹ́tọ̀ọ́ ọ̀hún ní kò ṣeé ṣe kí ààrẹ yan àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tàbí àwọn alátìlẹyìn rẹ̀ gẹ́gẹ́ bí alákòóso àjọ elétò ìdìbò kó sì wàá máa retí ètò ìdìbò tó dúró re. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.